Ẹ káàbọ̀ sí Orísun ojoojúmọ́ ti Dáúsìsì Ọ̀ṣun. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé Ọlọ́run tún fún wa ní àǹfààní láti tún jọ pàdé ní òní. Ògo ni fún orúkọ Olúwa.
Hallelujah.
Bí a ti tún jọ pàdé láti tún yẹ ọ̀rọ̀ Ọlọ́run wò yìí, ṣe la gbàdúrà wípé àti àwa àtẹ̀yin, ọ̀rọ̀ Ọlọ́run tá a jọ ń gbé yẹ̀wò lójoojúmọ́, tá a jọ ń jẹ ìgbádùn rẹ̀ yìí, a máa jọ jẹ ìgbádùn rẹ̀ déjọba Ọlọ́run.
Àmín Kristi.
Kókó ohun tá a máa gbé yẹ̀wò ní òwúrọ̀ yìí ló sọ nípa jíjẹ́ olódodo. Ṣùgbọ́n ṣáájú ohun gbogbo, ẹ jẹ́ ká gbàdúrà. Bàbá wa tí ń bẹ ní ọ̀run, a dúpẹ́ pé a tún ní àǹfààní ìyè, àlàáfíà, etí tó ń gbọ́ràn, ọkàn tó ń ṣàṣàrò ní òwúrọ̀ yìí. Ògo ni fún orúkọ yín.
Hallelujah.
Jẹ́ bí a ti fẹ́ wo ọ̀rọ̀ yìí papọ̀, Ọlọ́run, ẹ jẹ́ kí ọ̀rọ̀ náà kó yé wa.
Àmín.
Gbogbo ohun tá a máa gbé yẹ̀wò, tá a sì máa gbọ́, tá a máa sọ, Ẹ̀mí Mímọ́ kó ṣe àtúnkọ́ rẹ̀ nínú ọkàn wa.
Àmín.
Tó bẹ́ẹ̀ níkẹyìn tí a fi ìjọba ọ̀run nípa ọ̀rọ̀ náà ṣèrè jẹ. Sórí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. A ó máa kà láti inú ìwé wòlíì Àìsáyà orí ìkẹta, bẹ̀rẹ̀ kíkà láti ẹsẹ̀ ìkíní. The book of Prophet Isaiah chapter 3. Kíyèsí Olúwa, Olúwa àwọn ọmọ ogun, mú ìdádúró àti ọ̀pá kúrò nínú Jerúsálẹ́mù àti Júdà, gbogbo ìdádúró oúnjẹ àti gbogbo ìdádúró omi. Alágbára ọkùnrin àti jagunjagun, onídàájọ́ àti wòlíì àti amòye àti àgbà, balógun 50 àti ọkùnrin ọlọ́lá àti ìgbìmọ̀ àti oníṣọ̀nà àti aláṣọdún. Àwọn ọmọdé ni èmi ò fi ṣe Ọmọládé wọn, àwọn ọmọ ọwọ́ ni yóò sì máa ṣe àkóso wọn. A ó sì ní àwọn ènìyàn lára, olúkúlùkù lọ́wọ́ ẹnì kejì àti olúkúlùkù lọ́wọ́ aládùúgbò rẹ̀. Ọmọdé yóò máa hùwà ìgbéraga sí àgbà àti àìlọ́lá sí ọlọ́lá. Nígbà tí ènìyàn kan yóò di arákùnrin rẹ̀ tí ilé baba rẹ̀ mú wípé, ìwọ ní aṣọ, máa ṣe alákòóso wa, kí o sì jẹ́ kí ìparun yìí wà lábẹ́ ọwọ́ rẹ. Lọ́jọ́ náà ni yóò búra wípé, èmi kì yóò ṣe alátúnṣe, nítorí ní ilé mi kò sí oúnjẹ tàbí aṣọ. Má ṣe fi èmi ṣe alákòóso àwọn ènìyàn. Nítorí Jerúsálẹ́mù di ìparun, Júdà sì ṣubú, nítorí ahọ́n wọn àti ìṣe wọn lòdì sí Olúwa láti mú ojú ògo rẹ̀ bínú. Ìwọ ojú wọn ń jẹ́rìí sí wọn, wọ́n sì ń fi ẹsẹ̀ wọn hàn bíi Sódómù, wọn kò sì pa á mọ́. Ègbé ni fún ọkàn wọn, torí tí wọ́n ti fi ibi san fún ara wọn. Ẹ sọ fún olódodo pé yóò dára fún un, nítorí wọn ó jẹ èso iṣẹ́ wọn. Ègbé ni fún ènìyàn búburú, yóò burú fún un, torí èrè ọwọ́ rẹ̀ ni a ó fi fún un. Èyí ni ọ̀rọ̀ Olúwa.
Ọpẹ́ ni fún Olúwa. Kókó ọ̀rọ̀ Ọlọ́run tí a ó máa jọ gbéyẹ̀wò ní àárọ̀ yìí ni ó sọ wípé jíjẹ́ olódodo lérè. Jíjẹ́ olódodo lérè. Bí a bá wo ibi tí a kà yìí dáadáa, tí a sì farabalẹ̀ láti gbọ́ kíkà rẹ̀ bí wọ́n ti rọra bá wa farabalẹ̀ ká, a ó rí i pé ó ń sọ nípa Jerúsálẹ́mù. Jerúsálẹ́mù ṣẹ̀ sí Olúwa. Júdà dẹ́ṣẹ̀ sí Olúwa. Nígbà tí wọ́n ṣẹ̀ sí Olúwa, Olúwa fìyà jẹ wọ́n. Gbogbo ẹ̀ṣẹ̀, bóyá àìṣòdodo, àìjólóòótọ́ ni ìjìyà wà fún. Ìdí yẹn tí Júdà, Jerúsálẹ́mù tí wọ́n fi jìyà. Wọ́n bọ́ sọ́wọ́ Olúwa. Olúwa sì dá sẹ̀ríà tó yẹ gẹ́gẹ́ bí aláìṣòdodo fún wọn. Ṣùgbọ́n nígbà tí wọ́n padà wá ronúpìwàdà, tí wọ́n padà ṣòdodo, wọ́n padà wá tún rí ojú àánú àti ojú rere Ọlọ́run. Jíjẹ́ olódodo ó mà lérè.
Olódodo.
Ẹsẹ̀ kan láti ibi tí a ti ẹ̀ka yìí, ẹsẹ̀ ìkẹwàá, ó ní ẹ sọ fún olódodo pé yóò dára fún un, nítorí wọn ó jẹ èso iṣẹ́ wọn. Ẹsẹ̀ yìí ẹsẹ̀ ńlá ni.
Bẹ́ẹ̀ni.
Ó sì ní ọ̀pọ̀lọpọ̀ ohun tó pọ̀ nínú. Ẹ sọ fún olódodo pé yóò dára fún un. A jẹ́ pé lára èrè òdodo òun ní dídára fún ni.
Bẹ́ẹ̀ni.
Kí ni ká ẹja yànnàná ẹ?
Ẹ ṣé. Bíbélì ló sọ, kì í ṣèmi ni mo kọ sílẹ̀, bẹ́ẹ̀ ni kì í ṣe yín. Ó ní ẹ sọ fún olódodo pé yóò dára fún un. Tí Ọlọ́run bá sọ pé ká sọ fún olódodo ènìyàn pé yóò dára fún un, kì í ṣe ènìyàn nìkan. Olódodo, orílẹ̀-èdè tó bá jẹ́ orílẹ̀-èdè olódodo yóò dára fún un. Ẹ jẹ́ ká sọ fún ìyàwó tó jẹ́ olódodo sí ọkọ, sí ojúṣe rẹ̀ pé yóò ṣe kí ni?
Yóò dára fún un.
Ẹ jẹ́ ká sọ fún ọkọ pé yóò ṣe kí ni?
Yóò dára fún un.
Ẹ jẹ́ ká sọ fún ọmọ tó ṣe olódodo sí àwọn òbí rẹ̀ pé yóò ṣe kí ni?
Yóò dára fún un.
Mo rò pé ká tẹ̀síwájú, ká sọ fún àwọn olùjọ́sìn tó ń sin Ọlọ́run, tó ń lọ ṣọ́ọ̀ṣì, tó ń gbàdúrà, tó ń ṣe pé tó wá jẹ́ olódodo yóò ṣe kí ni?
Yóò dára fún wọn.
Ẹ̀yin èèyàn Ọlọ́run, olódodo nìkan ni yóò dára fún.
Ó ní Ó ní ká sọ fún ènìyàn búburú wípé ègbé ni fún un.
Kí ni ìjà máa kó dáa fún? Yóò jẹ́ iṣẹ́ ọwọ́ rẹ̀. Èèyàn burú ni.
Bó lèèyàn tiẹ̀ ṣe mọ̀ pé òun jólódodo gan-an?
Ṣe rí nígbà tí èèyàn bá ń tó ti fàyè fún Kristi, tó ń pa ìlànà àti òfin, pàápàá jùlọ òfin Ọlọ́run àti ìlànà Ọlọ́run tó ń pa á mọ́, tó ń ṣe gẹ́gẹ́ bí ìfẹ́ bàbá rẹ̀, tí ò ṣe ìfẹ́ inú tirẹ̀, tó sinmi lé ọ̀rọ̀ Ọlọ́run, tó fi ọ̀rọ̀ Ọlọ́run ṣe ọ̀pákùtẹ̀lẹ̀ ìrìn àjò ayé rẹ̀, a lè pe ẹni bẹ́ẹ̀ ní olódodo sí ìlànà òfin àti gbékalẹ̀ ètò Ọlọ́run.
tí ń gbẹ́kẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run, Á jẹ́ pé òdodo ló máa ń gbé orílẹ̀-èdè lékè.
Bẹ́ẹ̀ ni Bíbélì sọ bẹ́ẹ̀ fún wa.
Ṣùgbọ́n ẹ̀ṣẹ̀ òun ní ẹ̀gàn.
Ẹ̀gàn ni.
Gbogbo ènìyàn.
Ẹ̀rí pé téèyàn bá dẹ́ṣẹ̀, ọmọ kékeré tó fọ́ àwọn òbí rẹ̀ yá ẹ̀, ẹ̀rù ó máa bà á tí mọ́mí àjáde bá dé. So orílẹ̀-èdè tàbí ẹni wúrú jẹ́ ẹlẹ́ṣẹ̀, irú ẹni bẹ́ẹ̀ ò ní lè farahàn níwájú Ọlọ́run. Òun ni wọ́n sọ fún wa láàárọ̀ yìí.
Awítán kù níkùn ẹ̀yin ará wa nínú Olúwa. Bó o ṣe ń wò wá yìí, yẹra rẹ wò, oníkùn ló mọ̀ọ́kà.
Aláṣọ ló mọ bó ṣe máa ró.
Bó o bá jólódodo, ò mọ̀ra ẹ̀. Ìyàwó nílé ọkọ, ò mọ̀ra ẹ̀. Ọkọ tó láya sílé, ò mọ̀ra ẹ̀ tó ń ṣe lọ́fíìsì.
Mo tiẹ̀ ń wò nǹkan sà. Ibo ló rẹ̀ rò pé ó yẹ ká ti jẹ́ bí olódodo, àbáwọn àwọn olókùn yẹ kó jẹ́ olódodo?
Ah, gbogbo ènìyàn pátápátá mo ti rò pé ó yẹ kó jólódodo.
Àwọn bí ẹja wo, àwọn bí èèyàn gbó ká mẹ́mẹ́ pé ó lè ṣe bá.
Bẹ̀rẹ̀ láti ẹja mu láti ibi kékeré.
Ibi pẹlẹbẹ.
Bí pẹlẹbẹ. Gbogbo ọmọ iléèwé pátápátá.
Ká jẹ́ olódodo sẹ́kọ̀ọ́ wa.
Jólódodo sẹ́kọ̀ọ́. Tá a bá ń ṣèdánwò, ká jólódodo ń bẹ̀.
Àwọn tí ẹ̀rọ ọmọ mi lọ sùkúù, kò délé ìwé yẹn.
Kò déléèwé.
Kò sólódodo nù.
Nígbà tó bá dẹ̀ yá, páálí tí ó gbé dání báyìí, ẹ̀ tún máa yẹ̀ wò pé ẹ̀ pẹ̀lú tó mú jáde lọ́hùn. Ẹ̀yin olùkọ́ tẹ̀sí ń bá wa kọ́ wọn náà ńkọ́, ó yá jólódodo.
Àbí ọwọ́ ọ̀sán lè olùkọ́ mi ò tó múra síṣẹ́.
Bẹ́ẹ̀ ni.
Ó kù bí 30 ìṣẹ́jú náà.
Aago mélòó lòun kọ́ lẹ̀ pé ó débi iṣẹ́ nígbà tó débẹ̀? Bàbá tó wo Ọgbọ́n àdọ́gbọ́n sí.
Ọdọ́gbọ́n sí ni. Kì í ṣe olódodo.
Àìṣòdodo sí ni. Àìṣòdodo ni o. Olódodo nìkan lè rere wà fún wípé yóò dára fún un. Ó ní ó jẹsẹ̀ ọwọ́ rẹ̀, ó sì ń gbowó sẹ́yìn lóṣooṣù.
Àwọn adarí wa wá ń kọ́?
Gbogbo olóṣèlú pátápátá ló yá jólódodo.
Ọkàn àwọn náà.
Nígbà tá a bá ṣèlérí pé ẹ dìbò fún wa, ọ̀nà wo la wá ń gbé gbàǹgbà tá a bá dépò ń tán? Ǹjẹ́ à ń ṣe tá a ṣèlérí ẹ̀? Èrè ń bẹ fólódodo.
Ká ṣe òdodo.
Kẹ́sì máa wo àwọn tó bá fòdodo ṣe, wọ́n lè rélé nìní, wọ́n lè ra látakò, wọ́n lè ra àwọn tí ó gbógun tì wọ́n, ṣùgbọ́n níkẹyìnkẹyìn Ọlọ́run máa dá wọn láre. Ọlọ́run sì mọ̀ bí ó ṣe bùkún fún wọn dáadáa níbi iṣẹ́.
Bàbá wa lọ sípa ti ẹ̀mí, kí lẹ lè rí sọ sí yẹn? Kó olódodo jẹ́ ká jẹ́ olódodo ó lérè.
Olódo ìyẹn gan, ibi tèrè tiẹ̀ tí wàá wà jù gan nìyẹn. Bá a bá jólódodo nínú iṣẹ́ ìsìn, ó jẹ́ mùsùlùmí, ó jẹ́ Kìrìsìtẹ́nì, òun lọ ṣọ́ọ̀ṣì, òun lọ mọ́ṣáláṣí, ó bá jólódodo ń bẹ̀, kò sí nǹkan kan tó mú bọ̀ ọbẹ̀. Ṣùgbọ́n bó bá jólódodo tó fòdodo òtítọ́ inú sin Ọlọ́run, wọ́n ní o sàn dá mẹ́wàá, ó fòtítọ́ ṣe. Wọ́n ní ẹ wá ṣiṣẹ́ fún Olúwa nílé Olúwa, ó fòtítọ́ ṣe. Wọ́n ní kẹ́ ẹ lọ láti lọ jíyìn rere, ó fòtítọ́ ṣe. Ó máa há kó máa sápamọ́, ó bá fòtítọ́ òdodo ṣe. Ọlọ́run dúró dè ọ́ ní koríta kan tó jẹ́ pé àgbàyanu bùkún ẹ̀ yóò rọ̀jò ẹ̀ lé ọ lórí ní rẹpẹtẹ.
Àwọn kan bẹ ní ìsìn.
Paríparí ẹ̀, ṣe wá rí èrè olódodo, ìjọba ọ̀run.
Yóò jẹ́ láyé, yóò tún jẹ́ lọ́run.
Jẹ́ lọ́run, ìtura ayérayé ó ń bọ̀ fún gbogbo olódodo tó bá jẹ́ olóòótọ́ tí wọ́n fi òtítọ́
Èyí ni pé bí orílẹ̀-èdè ò bá jẹ́ olódodo, ìnira ó bá wọn máa bẹ̀.
Hílà hílò wà ń bẹ̀.
Nǹkan ò ní rọgbọ.
Irú ẹ̀ níbi tá a kà yìí. Irú ẹ̀ níbi tá a kà yìí.
Àti jẹ wọ́n fẹ́ẹ́ dẹtikẹ́.
Yóò pakasọ àti jẹ àti mú Irú ẹ̀ ní jápajápa.
Ní ó jẹ́ kéèyàn máa sá lọ lé nígbà tí orílẹ̀-èdè ọ̀rọ̀rùn mọ́.
Jápa ni. Nígbà tí ó rọrùn mọ́.
Kí ni ọjọ́ rọrùn?
Àìṣòdodo. Àìṣòdodo ni. Ní òjò rọrùn.
Àwa aránṣẹ́ Ọlọ́run gan.
Àwọn nọ́ọ̀sì wọ́n jápa.
Ẹlòmíì.
Àwọn ọmọléèwé gan tí ò tí ì parí, a ní màá lọ yanjú yòókù lọ́hùn, wọ́n jápa.
Torí pé kò sódodo ń bí.
Kò sódodo mọ́. Wọ́n ránṣẹ́ Ọlọ́run gan ń jápa.
Mo ti rántí ẹ̀ sọ̀rọ̀ ẹnìkan, wọ́n lẹ́nìkan ó fẹ́ fún baálé rẹ̀ lóúnjẹ. Ó wá gbóúnjẹ lásán, ó gbé lẹ̀, ó mú ẹran, ó ti bọnú àmùlà, ó ní kò sẹ́ran nínú ọbẹ̀ mọ́.
Nínú ọbẹ̀ mọ́. Sódodo nìyẹn. Sódodo nìyẹn. Bí a ti ń wí náà tí à ń wí rèé, ẹ jẹ́ á yẹra wa wò.
Ó dà pé orílẹ̀-èdè Júdà àti orílẹ̀-èdè Jerusalem wọ́n padà wára wọn rí lọ́dọ̀ Ọlọ́run.
Bẹ́ẹ̀ ni.
Níta bá wàrà wa rí lórí ẹbí orílẹ̀-èdè yìí àbẹ́ní kọ̀ọ̀kan, kí lẹ rò pé yóò ṣẹlẹ̀ sí wa?
Àwọn tọ́lọ́run fẹ́ gan nìyẹn. Bí ọmọ sí bàbá náà ni tọmọ bá sá, ẹ wo orú ọmọ onínàkúnà.
Ó wálé padà.
Ó padà wálé.
A sì gbà sínú agbo.
Ọlọ́run bàbá rẹ̀ sì gbà padà, tó tún kó mọ́ra, tó ní ẹ tún bá ń wẹ̀ fún, ẹ bá ń dáṣọ fún, ẹ bá mi wá oúnjẹ fún, ẹ bá mi ṣàṣe fún nítorí ẹ. Bẹ́ẹ̀ náà ni orílẹ̀-èdè tó bá wára ẹ̀ rí, tó sì padà kúrò nínú àìṣòdodo, tó wá padà bẹ̀rẹ̀ sí í ṣe òdodo pẹ̀lú Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni ènìyàn, ìwọ tó ń wò wá náà lákòókò tó ń wò wá lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́, jẹ́ ká jọ wára wa rí, ká wá padà gẹ́gẹ́ bí orílẹ̀-èdè Júdà àti Jerusalem ṣe padà wá, tí wọ́n tọ́lọ́run sì padà tẹ́wọ́ gbà wọ́n, tó wá bùkún fún wọn, tára tù wọ́n, tára dẹ̀ wọ́n, tó gbogbo sì ṣe déédéé fún wọn. Nítorí náà, bí a ti ń lọ lónìí tí a sì ń yẹ ara wa wò, a gbàdúrà wípé a máa ní pàdánù èrè òdodo.
Àmín Jésù.
Ọlọ́run yóò jọ ràn wá lọ́wọ́.
Àmín.
Ẹ bá wa fi àwòrán yìí, ẹ bá wa fi ránṣẹ́ káàkiri. Ẹ̀yin nìkan kọ́ ló yẹ kẹ́ ẹ jẹ̀gbádùn rẹ̀. Ẹ ránṣẹ́, fi ránṣẹ́ sí àwọn ènìyàn yín, àti gbogbo àwọn ọ̀rẹ́, àti gbogbo àwọn ìkànnì gbogbo tẹ́ ẹ wà yẹn, ẹ bá wa jù síbẹ̀ káwọn èèyàn náà gbọ́, kí àwọn náà sì dá lábùkún.
àwọn ọ̀rẹ́ wa, iṣẹ́ wa.
Yóò dára fún wa, yóò sì yẹ wá lónìí.
Àmín. Àmín.
Ẹ jẹ́ kí a gbàdúrà. Ọlọ́run, a dúpẹ́ fún ọ̀rọ̀ rẹ tí o ti rán jáde sí wa. Ǹjẹ́ bí a ti ń lọ, fún wa ní ọkàn òtítọ́, ọkàn òdodo, ìgbésẹ̀ òtítọ́, ìgbésẹ̀ òdodo tí ó mú ayé wa wù ọ́, tí ó sì mú ayé wa tẹ́ Ọlọ́run, tó bẹ́ẹ̀ tó jẹ́ pé èrè tó ń bẹ fún olódodo yóò jẹ́ tiwa, nítorí tí a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín. Àmín.
Àmín. Àlàáfíà fún yín.